TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i. A ti wà lónìí tí ń ṣe ọjọ́ Ajé, léyìí tí jẹ́ ọjọ́ kìíní nínú ọ̀sẹ̀ tuntun. Gbogbo ibi tẹ́ ti ń láǹfààní láti máa gbóhùn wa láti ń pè yín pé ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i. Orí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, ìyẹn náà lábalẹ̀ sí báyìí, ìyẹn ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ báyìí, ẹ kú mọ̀ wípé lábala lábala ohun lè tó ti wá. Ẹ mọ̀ pé abala àkọ́kọ́ òun gan la ti máa ń mú àwọn kókó léyìí tó wà nínú ìròyìn kà fún yín. Bẹ́ẹ̀ ẹ tún mọ̀ wípé abala tó jẹ́ ti abala lẹ́ẹ̀kejì òun la ti máa ń mú àwọn ìròyìn kà fún yín lónìí sàn. Àmọ́ abala àkọ́kọ́ òun la wà báyìí. Ká tó ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ láti orí abala àkọ́kọ́ léyìí tá kọ́kọ́ wà nínú rẹ̀. Àwọn yìí láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Wọ́n pé ìròyìn àkọ́kọ́ léyìí tẹ́ máa máa láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ yìí, òun ló máa ń sọ̀rọ̀ o, tó ń pe ṣẹ́rí àjọ SERAP ló ti ń sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè forúkọ àwọn tí wọ́n ń bẹ̀ ọ̀pá epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà léde. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ṣetán láti gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí rè ilé ẹjọ́. Bákan náà, ìròyìn míì lẹ́yìn tó wà lóde lọ́lọ́ báyìí ló máa ń sọ wípé ìjọba ìpínlẹ̀ Zamfara ló mà ti ṣàdédé gbé àṣẹ kan kalẹ̀ báyìí o. Wọ́n pé ṣàdédé ní ìjọba náà ṣàdédé mú àgádágodo, bẹ́ẹ̀ ló sì bẹ̀rẹ̀ sí ní máa ti àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ léyìí tó pọ̀ díẹ̀ níye ní ìpínlẹ̀ náà. Látàrí kíni? Ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, ìròyìn míì léyìí tó tún wà lóde láàárọ̀ yìí, òun ló máa ń sọ̀rọ̀ o, tó ń pe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ìbíkúnlé Amósùn, ó mà ti fọ̀ léde báyìí wípé ẹ gbà mí kẹ̀, ohun tí mi ò sọ làwọn oníròyìn máa ń kọ. Ó pé bí àwọn kan ní ṣe sọ wípé òun sọ pé ìwà ìkà ni báwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè tí ṣe ń fún ọmọ Nàìjíríà ní visa, ìyẹn ìwé ìrìnnà láti máa fò láti orílẹ̀-èdè wa Nàìjíríà bọ́ sí ìlú míì lọ ṣiṣẹ́, ló jẹ́ ìwà àkà. Ó ní pé láyé ń bí òun ò sọ bẹ́ẹ̀ o. Ẹ wò ó, kí ni ìdí gan? Kí ni gbogbo ohun tí gómìnà náà tún wá padà sọ? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láwùn láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé, nínú ìmí ilé tó ń bọ̀ lóde ló máa jẹ́ ìròyìn kàyéfì tó ń pe àwọn àjọ ASUU ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ lè tó ń bẹ ní fáfitì fáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́ọ́ máa lówó ọkọ̀ báyìí láti rèé wọ mọ́tò lọ sí ilé ìwé láti máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ o. Kí nìdí gan? Ìyẹn náà ń bọ̀ láàárọ̀ tòní. Nínú ìròyìn míì létò tó wà lóde láàárọ̀ yìí ló mà pé ṣẹ́rí Àmọ̀tẹ́kùn máa ti ṣe bẹbẹ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tó yẹ pé wọ́n ti padà ṣiṣẹ́ rè wípé wọ́n gba ọlọ́pàá kan padà léyìí tí àwọn agbésùnmọ̀mí jínigbé ti jí gbé ní ìpínlẹ̀ Kwara. Wọ́n pé nínú ìròyìn míì léyìí tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí Lọ pé ṣẹ́rí àwọn jàǹdùkú lè tó jẹ́ wípé wọ́n ń ṣe ọṣẹ́ púpọ̀ púpọ̀ níbẹ̀. Ló má jẹ́ wípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ṣe ìkọlù sárákùnrin kan, bẹ́ẹ̀ wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò. Ẹ wo àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì lè máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ yìí. Ẹ wo, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká lọ sókè lọ́hùn náà, àmọ́ kẹ́ mọ̀ wípé ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, ó sì ń tẹ̀síwájú.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹni ayé kan wọ́n pé kó ṣayé re torí pé dígí báyìí láyé kò gbọ́dọ̀ fọ́. Bẹ́ẹ̀ ẹni ayé kan ẹ pé kó ṣayé re torí pé ògiri àlàpà láyé ìyẹn ò gbọ́dọ̀ wó, torí tó bá ṣe bẹ́ẹ̀ tó wó, ó ṣeé ṣe kẹ́ẹ̀mí kó sọnù nínú wàhálà náà o. Ẹ wo, a ṣì wà lórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, pẹ̀lú èmi Sọ́ní Sodiq Abiodun. Ẹ kú mọ̀ wípé abala tó kàn báyìí òun ni ká bẹ̀rẹ̀ sí ní ká àwọn òròyìn gan fún yín, ìyẹn lónìsàn. Ìròyìn àkọ́kọ́ lè tó kọ́kọ́ wà lọ́wọ́ mi láàárọ̀ yìí ló mà pé ẹgbẹ́ tí a mọ̀ sí SERAP, ìyẹn Socio Economic Rights and Accountability Project, ìyẹn SERAP, lọ́mà tí ń wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Ààrẹ Muhammadu Buhari, láti tètè gbé ìgbésẹ̀ rí wípé ó gbé ikọ̀ kan kalẹ̀ léyìí tí yóò jókòó bẹ̀rẹ̀ sí ní tú iṣu désàlẹ̀ kòkò láti forúkọ àwọn tí wọ́n ń bẹ́ ọ̀pá epo nílẹ̀ ìlédè o. Ẹgbẹ́ náà ló sọ̀rọ̀ náà jáde wípé ṣẹ́rí bí ọ̀pá epo ti ṣe ń bẹ́ bẹ́ nílẹ̀ yìí, tí àwọn kan sì wà tó jẹ́ wípé iṣẹ́ tó ń ṣe ni wípé wọ́n ń bẹ̀rẹ̀ sí ní bẹ́ ọ̀pá epo lójoojúmọ́, bẹ́ẹ̀ tó ń kó epo nílẹ̀ yìí, tó wá ń tà á, tó ń kó owó náà tó ń kó sápò, ló jẹ́ kí ní ọ̀hún ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún àwọn ọmọ Nàìjíríà lórílẹ̀‐èdè yìí o. Wọ́n sọ̀rọ̀ náà jáde nínú lẹ́tà kan léyìí tí wọ́n fi ránṣẹ́ ní ọjọ́ 15 oṣù tí a wà yìí o, látọwọ́ ọ̀gá àgbà ẹgbẹ́ náà, ìyẹn Kọ́láwọlé Olúwadáre, wípé sẹ́rí ẹgbẹ́ SERAP ní àwọn ṣetán báyìí láti rí wípé àwọn gbógun ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bí wọ́n bá kọ̀ láti ṣe ohun léyìí tí àwọn fẹ́ o. Wọ́n pé bí àwọn nǹkan tí ṣe lọ ń jí epo náà bù, tí sì jẹ́ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí yóò gbé ìgbésẹ̀ kankan lẹ́gbẹ̀ẹ́ kìíní ọ̀hún ṣe àkóbá fọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ là ń sanwó ohun tí à jẹ nílẹ̀ yìí o. Ó pọ̀pọ̀lọpọ̀ owó táwọn ọmọ Nàìjíríà ń repo kọ́ ló yẹ kó máa repo, látàrí bí àwọn nǹkan tí wọ́n ń jí epo náà bù, bẹ́ẹ̀ tó wá ń ṣe àkóbá fọ́pọ̀lọpọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú pé ṣẹ́rí àwọn tó gbọ́ wípé ọmọ ológun kan nílẹ̀ yìí náà tún máa ń jí epo bù, bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n pé gbogbo wọn pátápátá làwọn fẹ́ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó fojú wọn léde. Wọ́n wá ní bí ìjọba àpapọ̀ tí èyí sí Ààrẹ Muhammadu Buhari ń léwájú fún bó bá kọ̀ láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà, ló mà jẹ́ wípé àwọn ṣetán báyìí láti gbé Ààrẹ Muhammadu Buhari tó ń tàwọn tó wà lẹ́yìn rẹ̀ lọ sílé ẹjọ́ léè tó jẹ́ ilé ẹjọ́ ti ilẹ̀ àgbáyé nílẹ̀ yìí o. Ẹ wò ó, àjọ SERAP sọ̀rọ̀ púpọ̀ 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 níbi tí wọ́n ti ń bínú, bẹ́ẹ̀ tó ń faraya, tó ń sọ fún Ààrẹ Muhammadu Buhari láti tètè gbé ìgbésẹ̀ rí wípé kíni ó gbé fi ojú àwọn tó jẹ́ wà nídìí kíkó epo, bíbẹ́ ọ̀pá epo nílẹ̀ yìí kó lọ́ta fún àwọn kówó náà sápò wọn, kó tètè yà fojú wọn léde lọ́wọ́lọ́wọ́ báyìí.
Nínú ìròyìn míì lẹ́yìn tó wà lóde báyìí ló máa ń sọ̀rọ̀ wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látòrí NBC, BON pẹ̀lú àwọn àjọ tí a mọ̀ sí NUJ ló mà ti ń bẹlu àtẹ́ lu ìgbésẹ̀ lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Zamfara gbé báyìí o, láti rí wípé ó ṣàdédé ti àwọn iléeṣẹ́ ìròyìn pa pátápátá ní ìpínlẹ̀ náà o. Wọ́n pe ṣẹ́rí ní ọjọ́ Sátidé ní ìgbésẹ̀ kan wáyé léè tó yẹ wípé ẹni tí ń ṣe gómìnà náà léè tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara ó pàṣẹ wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ti àwọn iléeṣẹ́ ìròyìn pa níbẹ̀ o. Wọ́n ní kí ni ìdí gangan? Wọ́n pé ìdí gan òun ni wípé ní lẹ́yìn ìgbà tí ìjọba ìpínlẹ̀ náà ti kọ́kọ́ pa á láṣẹ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bọ́ta àbí ẹgbẹ́ òṣèlú kankan ò gbọ́dọ̀ bọ́ta láti pé wọn yóò máa polongo ètò ìdìbò ní ìpínlẹ̀ náà o, látàrí ètò ààbò léyìí tó mẹ́ẹ̀ pátápátá ní ìpínlẹ̀ náà. Wọ́n pé àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn ẹgbẹ́ léyìí tí a mọ̀ sí People's Democratic Party, ìyẹn PDP, lọ́màṣàdé bọ́ta báyìí o, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò níbẹ̀ o, níbi tí kìíní ọ̀hún ti wá tako òfin lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ náà ṣe àgbékalẹ̀ rẹ̀. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìjọba pàtàkì wá pa láṣẹ pé ṣẹ́rí àwọn iléeṣẹ́ lè tó jẹ́ ti iléeṣẹ́ tó ń bẹ ní ìpínlẹ̀ náà ní congress ní máa ti pa pátápátá o. Wọ́n ní pé àwọn iléeṣẹ́ wo là ń pèrè rẹ̀? Wọ́n ní pé Pride FM ní ìpínlẹ̀ náà, NTA ní ìpínlẹ̀ náà, Gamji Television ní ìpínlẹ̀ náà, Vision FM ní ìpínlẹ̀ náà àti Al-Umma TV lè tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara bákan náà o. Wọ́n pe ní dèdé àkókò tó yẹ pé àwọn ẹgbẹ́ PDP náà bọ́ta tí wọ́n sì bẹ̀ sí máa polongo ètò ìdìbò ló mà jẹ́ wípé èèyàn bíi 18 ló ṣèṣe níbẹ̀ o, tó sì jẹ́ wípé àwọn ẹlòmíì ló yẹ pé wọ́n padà gbẹ́mìí mì léyìí tí iye wọn ò tí ì ju ẹyọ kan lọ báyìí o. Ìròyìn náà ló wá tẹ̀wájú pé agbègbè tí a mọ̀ sí Gusau ní wàhálà náà ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé-iṣẹ́ léyìí tó ń rí sí gbígbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ náà, ìyẹn Alhaji Ibrahim Dosara, ló pé ìjọba léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà ló pa á láṣẹ fún àwọn. Àmọ́ àjọ NBC léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà ti wá pé ìgbésẹ̀ léyìí tí gómìnà Bello Muhammed Matawalle gbé náà lẹ́yìn kìíní ọ̀hún lòdì sí òfin pátápátá. NBC wá tẹ̀síwájú wípé kíní ọ̀hún ni àwọn mọ̀ dáadáa, bẹ́ẹ̀ àwọn mọ òfin léyìí tó ń ṣe ìgbóhùnsáfẹ́fẹ́. Ó ní kí ní pé bí ìjọba ìpínlẹ̀ náà ti ṣe wá gbé àgádágodo láti ti àwọn iléeṣẹ́ ìròyìn ló jẹ́ pé ìwà náà ó kù díẹ̀ káàtó. Wọ́n pé lọ́wọ́ kan náà àjọ BON náà tí wọ́n ń sọ fún ìjọba léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà wípé wọ́n ti ń ṣi agbára lò báyìí láti wípé kíní kán tètè rí wípé wọ́n ṣí àwọn iléeṣẹ́ ìròyìn náà sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dáa, nínú ìròyìn míì léyìí tó tún wà lọ́wọ́ mi láàárọ̀ yìí, òun ló máa ń pè ó ṣe rí ẹni tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Àmọ́sùn, léyìí tó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ fún ẹkùn léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ló máa ń sọ̀rọ̀ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, wọn ò mà ní dúró tó ń ṣe tiyín mọ́ tiyín, bẹ́ẹ̀ ayé ò mà ní parọ́ mọ́ yín kẹ̀ o. Ó ní pé látàrí ọ̀rọ̀ kan lè táwọn oníròyìn ń gbé káàkiri wípé òun sọ wípé bí àwọn orílẹ̀-èdè léyìí tí ó yàtọ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ti ṣe ń fún ọmọ Nàìjíríà ní ìwé ìrìnnà wípé wọ́n yege kọ́ máa fò bọ̀ lọ́dọ̀ àwọn lórí kìíní ọ̀hún ó jẹ́ ìwà tó burú jáì o. Ó pẹ́ láéláé òun kọ́ lòun sọ bẹ́ẹ̀ o. Ó ní ohun tí òun sọ ní pé kíní ọ̀hún kù díẹ̀ káàtó, wípé ó yẹ kí wọ́n tiẹ̀ máa ro torílẹ̀-èdè wa Nàìjíríà, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà bẹ́ẹ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ lẹ́yìn tó ń ṣiṣẹ́ ní báǹkì pẹ̀lú àwọn míì lẹ́yìn tó jẹ́ agbẹjọ́rò nílẹ̀ yìí tí wọ́n ń fò fẹ̀rẹ̀ lọ sókè òkun, lẹ́yìn kíní ọ̀hún sì máa ṣe àkóbá lẹ́yìn tó pọ̀ tó pọ̀ tó pọ̀ fúnlẹ̀-èdè wa Nàìjíríà o. Ó ní ohun tó ń sọ gangan mà nìyẹn. Ó wá tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ń fún àwọn tó máa ń kówó sílẹ̀ láti rí wípé òun ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lédè kan fẹ́ ka ìwé lókè òkun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gómìnà Ìbíkúnlé Amósùn náà lọ́sẹ̀ tó kọjá ló ń jẹ́ kó di mímọ̀ o wípé látàrí bí kò ṣe ṣiṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ò sówó tẹ́bi ń pa ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé nílẹ̀ yìí máa gbé ìgbésẹ̀ láti máa fò fẹ̀rẹ̀ lọ sókè òkun lọ wá nǹkan Lẹ́yìn tí wọn yóò jẹ torí pé ìwà ìkà ní bí àwọn orílẹ̀-èdè náà ti ṣe ń gba àwọn tí ó jẹ́ ọmọ Nàìjíríà láàyè láti máa fò fẹ̀rẹ̀ lọ sókè òkun. Ẹ wò ó, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ìbíkúnlé Amósùn, ó ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé irọ́ pátápátá gbu ni wọ́n pa mọ́ òun, wípé àwọn orílẹ̀-èdè ní wípé wọ́n ń gba àwọn ọmọ Nàìjíríà láàyè láti máa bọ̀ lọ́dọ̀ wọn, pé ó jẹ́ ìwà ìkà pátápátá. Ó dá ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ mú ìmíì lẹ́yìn tó wà lóde láàárọ̀ yìí, òun ló máa ń pe ṣẹ́rí àjọ ASUU láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ wọn pátápátá, ìyẹn Emmanuel Òṣòdẹ̀kẹ́, lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tètè yẹ láì tí yín kẹ gbóhùn ẹnu mi báyìí, tó yẹ pé òun fẹ́ kọrin awo sí yín létí ni o. Ó pé ẹ má yẹ kí kíní ọ̀hún yà í lẹ́nu wípé lónìí olónìí gangan, ìyẹn ọjọ́ Ajé, wípé àwọn olùkọ́ tẹ rí yẹn wọn mà lówó léyìí tí wọn yóò fi wọ mọ́tò wá sí inú yàrá ìkàwé láti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ o. Wọ́n ní kí nìdí gangan? Ṣẹ̀rí Emmanuel Òṣòdẹ̀kẹ́ ó pé ó da ẹni bá bèrè gan ló fẹ́ ìdí ọ̀rọ̀ náà gbọ́ o. Ó ní pé ṣẹ̀rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ìyẹn láyé àtijọ́, nígbà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ olùkọ́ náà ló jẹ́ wípé inú yàrá ìkàwé yẹn, inú ọgbà ilé ìwé gan ni wọ́n máa sábà ń gbé láti rí wípé wọ́n wà nílẹ̀ láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ètò ẹ̀kọ́ o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé tó jẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló jẹ́ pé àwọn olùkọ́ náà wọn ò kí ń gbé nínú ilé ìwé náà o, látàrí pé kí ni kò sí owó lẹ́yìn tí wọn yóò fi kọ́ àwọn ilé ìgbé fún wọn. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn làwọn ń gbé lọ́nà tó jìn tó jìn tó jìn síbẹ̀ o. Ó ní síbẹ̀síbẹ̀ owó làwọn yóò fi wọkọ̀. Ó ní pé ṣé ìjọba àpapọ̀ tó kọ̀ láti sanwó fún àwọn, ńbo làwọn ti fẹ́ rówó wọkọ̀ wá sí ilé ẹ̀kọ́ o? Ẹ̀yin akẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ bá rólùkọ́ nínú yàrá ìkẹ́kọ̀ọ́, ẹ mọ̀ wípé bàbá ò tí ì rówó mọ́tò tí yóò fi wọkọ̀ wá bá yín nínú yàrá ìkẹ́kọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ bá dé mọ́tò, ẹ tètè yàgbé mọ́tò lọ fi gbé bá wá sínú yàrá ìkẹ́kọ̀ọ́. Wọ́n ní ìjọba ò tí ì sanwó, kò sówó mọ́tò. Ìròyìn yìí ó pọ̀ púpọ̀ lẹ́yìn tó wà lóde láàárọ̀ tòní. Nínú ìròyìn míì lẹ́yìn tó tún wà lọ́wọ́ mi láàárọ̀ yìí ń bí ló mọ̀ pé ṣẹ́rí àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Kwara lọ́mà ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ takuntakun báyìí. Wọ́n pe ṣẹ́rí Àmọ̀tẹ́kùn tóun ti iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tóun ti àwọn míì lọ́mà ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ o, débi tó yẹ pé wọ́n ti ṣàdédé lọ sí ìpínlẹ̀ Kwara o, látàrí ọlọ́pàá kan lẹ́yìn tí wọ́n jí gbé ní ìlú Ìlọrin o. Wọ́n pe ọlọ́pàá náà ní a mọ̀ sí ASP Ahmed Yusuf o. Wọ́n pe ṣẹ́rí Ahmed Yusuf náà wọ́n pe àwọn ọlọ́pàá tóun ti àwọn Àmọ̀tẹ́kùn léè tó ń bẹ ní Ọ̀yọ́ tóun ti ìpínlẹ̀ Kwara ni wọ́n fọwọ́sowọ́pọ̀ báyìí láti rí wípé wọ́n gba òǹtọ̀hún sílẹ̀ o. Wọ́n pé tẹ̀ bá gbàgbé, ASP Ahmed Yusuf lọ́mà jígbé ní ọjọ́ 11 oṣù tí a wà yìí o. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn wípé níṣe ni àwọn ọlọ́pàá lè tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara tóun ti àwọn tí ó jẹ́ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n fọwọ́sowọ́pọ̀ láti pé wọ́n ṣiṣẹ́ náà gba arákùnrin náà sílẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn SP Ọ̀kásánmi Àjàyí, ti padà fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ mà ní wípé àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀, rí wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ vigilante míì níbi tí àwọn ti padà rí ọ̀gá àgbà léyìí tó jẹ́ ti ọlọ́pàá, ìyẹn ASP Ahmed Yusuf, gbà padà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ajínigbé lẹ́yìn tí wọ́n jí gbé ní ọjọ́ 11 oṣù tí a wà yìí o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé àwọn ò padà fọwọ́ òfin mú agbésùmọ̀mí kankan, àmọ́ àwọn dúpẹ́ pé ẹ̀mí rẹ̀ wà láyọ̀ tóun tà láfíà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti padà gbé ASP Yusuf náà lọ sí ilé ìwòsàn láti bẹ̀rẹ̀ sí máa ṣe ìtọ́jú, ṣàyẹ̀wò fún kó tó di pé yóò padà lọ bá àwọn ẹbí rẹ̀ o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń gbóríyìn fún Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ fún iṣẹ́ ribiribi léyìí tí wọ́n ṣe níbẹ̀ láti rí wípé wọ́n gba ọ̀gá ọlọ́pàá sílẹ̀ léyìí tí wọ́n jí gbé ní ìlú Ìlọrin. Ẹ wò, àtẹ́wọ́ rèé. Ó dá nínú ìmíì léyìí tó tún wà lọ́wọ́ mi láàárọ̀ yìí Ló máa ń pé ṣẹ́rí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ló máa ṣàdédé ya wọ agbè kan báyìí ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Wọ́n pe àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà ló máa ṣàdédé lọ parákùnrin kan tí a mọ̀ sí Quadri Agbéfáwò. Wọ́n pe arákùnrin náà tí a mọ̀ sí Quadri Agbéfáwò ló jẹ́ wípé òun náà jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà, lẹ́yìn tó pé òun náà wà lára àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n pé kódà iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti forúkọ rẹ̀ sílẹ̀ wípé àwọn tí ń wá arákùnrin náà látàrí pé bó ṣe pa àwọn èèyàn méjì dondo ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé àmọ́ ní dédé aago 2 ọ̀sán ní ọjọ́ Sátidé ní àwọn ọmọ gọ̀fẹ́ náà lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní máa tọpasẹ̀ arákùnrin náà lọ. Wọ́n ní pé ṣàmúlẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣàdédé mú àwọn àdá ohun tóun ti nǹkan míì bíi àáké àti igi ńláńlá lọ́bẹ̀ sí ní máa fọ́ mọ́ arákùnrin náà lórí. Wọ́n pé àwọn kan lẹ́yìn tó wà ní agbègbè náà wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sá kíjo kíjo kákàkiri lẹ́yìn ìgbà tí wọ́n rí ohun olóró náà lẹ́yìn tí àwọn ọmọ gọ̀fẹ́ tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ̀kùn náà gbé dání. Wọ́n ní pé ẹni tí í ṣe ọ̀gá ọlọ́pàá ti padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé lóòótọ́ mà ní wàhálà náà ṣẹ̀ o. Ìyẹn Yẹ́misí Ọ̀pálọ́lá wípé kódà kíní ọ̀hún burú púpọ̀ púpọ̀ púpọ̀. Wípé arákùnrin náà tí a mọ̀ sí Quadri ó ti padà gbẹ́mìí mì o. Bẹ́ẹ̀ àwọn tí kọ́ àwọn ọlọ́pàá síta báyìí láti rí wípé wọ́n fọwọ́ òfin mú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn léyìí tí wọ́n ṣiṣẹ́ náà o. Ẹ wò ó, à ń gbà ládùúgbà wípé àwọn ò ní bá wọn ṣẹgbẹ́ òkùnkùn láàyè tí wọ́n ń bí. Bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ bá bímọ, ẹ rí pé ẹ̀tọ́ mọ́ yín, ẹ bọ́ mọ́ yín sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òkùnkùn kò dá, ó ń padà ń gbẹ̀mí ẹni ni. Ẹ wò ó, ẹ jẹ́ máa fèyí ṣe lọ lápá bí ẹ jẹ́ máa lọ sókè lọ́nà. Tá a bá padà dé, a máa bẹ̀rẹ̀ sí wáyé nàná àwọn òye ta kà fún yín. Ètò Ojúmọ́ Aláyọ̀ ṣì ń tẹ̀ síwájú.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ilé ayé yí padà, ó di ilé irọ́. Bẹ́ẹ̀ ìgbà yí padà, ó di ìgbà. Ibi ayé ń lọ, ẹnikẹ́ni ò tí ì mọ̀. Bẹ́ẹ̀ ohun ayé fẹ́, ẹnikẹ́ni ò kú mọ̀ o. Àfi k'Olódùmarè wá ṣàánú wa. Ẹ káàbọ̀ padà, á ti wà lábala. Abala ibi tá a ti ń mú àwọn òròyìn gan kà fún yín yànnàná rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. A ti kà á báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ sí yànnàná àwọn òròyìn náà fún yín. Èmi Sọ́ní Sodiq Abiodun, mo ti wà lórí ètò lónìí pẹ̀lú ẹnìkejì mi. Ẹnìkejì wa, ẹ dárúkọ yín.
Ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wò wá nílé lóko lẹ́yìn odi. Rasheedat Adébímpé Mọ́sùrù lórúkọ ti tèmi.
Tó bá ti di ọjọ́ ajé báyìí, ẹ kú mọ̀ wípé bí ọ̀tún bí ọ̀tún ni ẹnìkejì mi máa ń sábà yọ, tí pé ó máa ń yọ bí ọjọ́ ni. Bẹ́ẹ̀ á kíní ọ̀hún á wá tàn bí òṣùmàrè. Á ó dáa kéèyàn pupa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó dáa, ẹ à gbọ́dọ̀ torí àkókò ká wá ní pé a ó máa sọ nǹkan míì. Ẹ̀yin tí ẹ tí gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ gbìyànjú láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ láǹfààní láti tún pè wá fún ìpolówó ọjà. Ẹ já ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn léyìí tó wà lọ́wọ́ mi lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ tòní. Àjọ kan tí a mọ̀ sí SERAP ló mà ti ń wí fún ààrẹ Muhammadu Buhari bẹ́ẹ̀ tó ń sọ fún wípé wo ààrẹ Muhammadu Buhari, A ò bá ẹ ṣeré bẹ́ẹ̀, a ò bá ẹ rẹ́rìn rárá. Ohun tó ṣe pàtàkì ni pé gbogbo àwọn tó sọ pé ó mọ̀ wípé àwọn gan ló ń fọ̀ pa epo. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tẹ̀jáde pé àwọn ológun tòun tó ọlọ́pàá ń gbà mí, àwọn náà wà lára àwọn tẹ́ pé wọ́n ń fọ̀ pa epo nílẹ̀ yìí. Wọ́n pé àwọn fẹ́ mọ gbogbo wọn pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí máa forúkọ wọn léde. Àwọn mọ̀ pé kò sóhun tí ìjọba ò mọ̀ nílẹ̀ yìí, tó pé ìjọba arínúróde ni wọ́n, bẹ́ẹ̀ ìjọba wọ́n tún jẹ́ amúnimóògùn. Ìgbà tó pé owó tẹ̀ ń pera yín nìyẹn, àwọn fẹ́ kí ẹ fọwọ́ òfin kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fi mú àwọn tó wà nídìí iṣẹ́ burúkú náà, bẹ́ẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fojú wọn léde. Àjọ SERAP ló wí bẹ́ẹ̀. Ṣé rí, a gbọ́dọ̀ máa sọ pé a mọ̀ àwọn tó wà nídìí nǹkan, nídìí ìwà ìbàjẹ́ kan, bẹ́ẹ̀ ká wá wí kíní ọ̀hún ká wá dákẹ́ síbẹ̀. Ìlú tá a fẹ́ kó dàgbà sókè, àwọn tó bá jẹ́ kọ̀ǹda inú rẹ̀ tiẹ̀ a máa yọ sọ́tọ̀, a dẹ̀ máa fìyà jẹ wọ́n, torí àwọn tó ń bọ̀ lẹ́yìn tó ń ronú àti di kọ̀ǹga inú rẹ̀ sí. Ṣé rí, ìlú tá a fẹ́ mọ̀ pé a fẹ́ kó tòrò bẹ́ẹ̀ kó tùbà kó tùṣẹ, a ní láti ṣe àgbékalẹ̀ òfin lè jẹ́ pé a máa tẹ̀lé gidi gan ni. Kódà kó jọba gan ló ṣẹ̀, ọba ní láti, ọba gan láti bá kíní ọ̀hún lọ ni. Tẹ́gbẹ́ láyé àtijọ́, àwọn ìlànà táwa bá nílẹ̀, wọ́n sọ fún wa pé bí ọba gan bá ṣẹ̀ sófin, àwọn ìyà báyìí ìyà báyìí ló fi ń jẹ wọ́n. Àmọ́ ayé tí a wà yìí, ó di ká máa bẹ̀ sí máa gbójú, ká máa bẹ̀ sí máa fọ àwọn kankan dá láti pé àwọn kan ní orúkọ nílẹ̀ àbọ̀ wọn lórúkọ nílùú. Àwọn kan láwọn kọ́ gbọ́lẹ́ wọn tó sọ wípé òfin tí wọn ò fàyè gbà wípé béèyàn bá lówó lọ́wọ́ kó fìyà jẹ, àmọ́ bẹ́ńtọ̀ bá jólóṣì ìyà yóò jọ ń tọ̀hún, àwọn máa fìyà jọ ń tọ̀hún ni. A ní dárúkọ wọn. Àjọ kan tó yẹ pé bí àwọn náà jẹ́ agbófinró apá òkè lọ́hùn lọ́wọ́ àǹtí wọn. Kíní ọ̀hún ò nítumọ̀ bẹ́ẹ̀, ó ń rùn sínú, ó ń rùn gidigidi gan sí ni. Kẹsàn wípé torí pé èèyàn kan ló wà bọ́lọ́lá kò wá ní jìyà dípò ó ṣẹ̀ sí òfin. Nǹkan tó ń tú orílẹ̀-èdè Nàìjíríà tó ń túká òun la wà yìí. Ìdí gan nìyẹn tó lè jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà kó di orílẹ̀-èdè pé àwọn èèyàn máa sọ pé ọkàn wọn balẹ̀ tó bá ń gbé ńbẹ̀. Kò ní jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún kó jẹ́ ìlú pé àwọn èèyàn ọkàn wọn balẹ̀, wọ́n lè sùn, wọ́n lè wo. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lè tó wà lápá àríwá tẹ́kọ̀ lọ ṣe bí àgùnbánirọ̀ àbí nǹkan míì níbẹ̀, ẹlòmíì òun sùn mọ́júmọ́, wọ́n á dijú kan báyìí, á là míì. Tó bá dago kan aago 2, ọ̀pọ̀lọpọ̀ wọn ti jí, wọ́n máa lajú sílẹ̀ wá fi mọ́ ni. Dẹ́gbẹ́ tá ń fẹ́ kú, tá ń fẹ́ gbẹ̀mí mì, ó di kólúkálukú máa bẹ̀ sí máa ṣọ́nà gbà. Ẹni wà nílé gan níbi tá a wà yìí gan lápá gúúsù ìwọ̀ oòrùn wa ń bí nílẹ̀ Yorùbá wa ń bí, wọ́n ń kọlẹ̀kùn wá gbé wọn, wọ́n ń gbowó, wọ́n ń gbẹ̀mí ẹlòmíì, wọ́n òkú ló ń dá padà fún ọ̀fẹ́ bí débẹ̀ wọ́n á tún gbowó. A nílò láti gbé ìgbésẹ̀ léyìí tó tọ́. Òbí mi lápá bí tá a wà yìí, ṣé rí òbí yàtọ̀ sí òbí, àwọn míì òbí ni wọ́n ń ṣòbí, kọ́lọ̀ ń dáríjì wá ni. Àwọn òbí mi máa sọ fún ọmọ wípé àdúrà tàwọn ni pé kọ́mọ táwọn tí wọ́n náà dàgbà kó débi dépò òun náà bẹ̀rẹ̀ sí máa kówó jẹ, wọ́n máa sọ fún wọn báyìí ni o, pé kọ́mọ tí wọ́n náà kó dé ọ̀dọ̀ àwọn dépò òun náà ọjọ́ máa kówó jẹ ni. Ṣé wọ́n mọ̀ pé ìkówó jẹ olè ló ń pè bẹ́ẹ̀? Ẹni bá dẹ̀ jalè, irú ń tàn òun kò lè sọ pé owó òun mọ́. Bẹ́ẹ̀ ìjọ tó bá ń ṣépè wípé gbogbo àwọn tó ń ja orílẹ̀-èdè wa Nàìjíríà lólè o, kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí máa ṣọ́kú lọ́yọ̀ kọ̀ọ̀kan, òun tó òun lè ṣàmì, ìyá ń tọ̀hún náà lè ṣàmì. Tó bá ń gbàdúrà pé gbogbo àwọn tó ń kó wa jẹ nílẹ̀ Nàìjíríà kó máa ṣépè fún wọn, tó bá bẹ̀rẹ̀ sí máa ṣépè fún àwọn tọ̀hún, ìyá ń tọ̀hún ò lè ṣàmì, tí pé ó mọ̀ pé ìpè náà ń bọ̀ á jẹ́ òun náà. Ẹ jẹ́ sọ fún mi, àwọn olókòwò Nàìjíríà jẹ tẹ́pẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n padà, tẹ́pẹ́ ìgbà tó padà bí àgbà tó dípọ̀ àgbà ń dé, ẹ jọ̀ọ́ báwo láyé wọn ṣe rí? Ẹ̀yin náà ẹ ronú, ẹ bímọ, ẹ gbàdúrà kọ́mọ tí yín kó ṣe rere pẹ̀lú ọwọ́ tiẹ̀ méjèèjì. Pẹ̀lú pé ìwà ìkówójẹ gbogbo ẹ̀ ó ti di ohun ó ti di tọ́kọ́ fọ́kálé, ó ti ohun tẹ́ pé ìjọba fúnra wọn gan ti sọ di normal thing ni. Wọ́n sọ pé ẹ àǹsó ẹ kò ṣe máa ṣe lẹ, ó ti dẹ̀wù tó ní kálukú wá ń gbé wọ̀. Ní báyìí àjọ SERAP ti ń pariwo àwọn ṣetán o láti rèlé ẹjọ́ bí ìjọba àpapọ̀ bá kọ̀ láti fowó kan àwọn tó ń gé ọ̀pá epo, tó ń bu epo, tó ń jí epo bù. Wọ́n ní tiẹ̀ náà gbogbo kan tẹ́ pé epo yìí ibẹ̀ yẹn àwọn ọlọ́ni ibẹ̀ wọ́n á ti sílẹ̀ báyìí, wọ́n gbé epo tí wọ́n gbé lọ ní ẹnikẹ́ni ò ní dá wọn lọ́wọ́ kọ́ ń bẹ̀. Ibi tá a fẹ́ bá yàrá já nílẹ̀ yìí, ibi tá à ń lọ nílẹ̀ yìí, Òun lẹ́nikẹ́ni ò mọ̀ o. Òun gan lẹ́nikẹ́ni ò mọ̀. Lọ́wọ́ sọ pé oṣù ó ti ń di oṣù mọ́ wa lọ́wọ́ nílẹ̀ yìí tá a bá tètè ṣọ́ra. Ẹ jẹ́ ń fi àyè sílẹ̀ fún ẹnìkejì mi láti sọ púpọ̀ lọ́rọ̀ fún yín.
Tó gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, èmi ò mo fara mọ́ pé wọ́n nídìí láti béèrè lọ́wọ́ ìjọba bọ́rọ̀ bó ṣe bí ìlú ṣe ń lọ, because ẹ má sọ nǹkan kan pé ẹ má jẹ́ ká máa ṣẹ́nu bò, ká máa fọwọ́ bo ẹnu, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ síta. Gbogbo nǹkan tó bá dùn wá lọ́kàn, lóòótọ́ lóòótọ́ àwọn olùjọba wọn ló ṣàkóso lórí wa. Ẹ̀tọ́ wa náà ó fún wa náà láti sọ̀rọ̀ síta pé nǹkan báyìí ìjọba wa, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí wọ́n pa wá lára, nǹkan báyìí wọ́n ń dùn wá nú. A ní láti sọ̀rọ̀ síta. Àbúrò má sọ̀rọ̀ síta, púpọ̀ àìmọye nǹkan míì tó wọn máa ṣẹlẹ̀ tó yẹ pé ó lè ṣàkóbá fún ẹ̀mí wa, ó lè ṣàkóbá fún àwọn aráàlú, àtọmọdé ìlú, àtàgbà ìlú, arúgbó gan wọn gbẹ̀yìn. Ẹ̀hún rèé sí a máa wà nulẹ̀, a lè sùn dọ́kàn. Gbàtọ́ tí ń kọlẹ̀kùn mọ́ wa lórí. Ọmọ náà nísìn wọ́n ti ní kó wọlé báyìí sí, ọmọ mi ìgbò tí ì fẹ́ padà sí ilé ìwé mọ́. Látàrí pé kí ni ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó ti ń òun náà ti ń ṣe yahoo, wọ́n ti ń ṣe àwọn iṣẹ́ tó jẹ́ kó máa ṣe, ó ti dùn mọ́ wọn. Tó gbogbo àsìkò tó yẹ kó lò, wọ́n ti fi wà nílé. Àwọn ilé ìwòsàn wa náà kẹ̀dẹ̀, àwọn náà ojoojúmọ́ náà kò ṣe a lè ṣèjọ́ kan náà ká má gbọ́ pé èèyàn kan kú àbí èèyàn bíi kíní kan látàrí pé wọ́n mójútó ètò ìlera. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ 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 náà ló ń lọ. Still náà ẹ ṣe kọ́kọ́ sí, a dẹ̀ ń kígbe. So àjọ náà tó ń pariwo náà, wọ́n nìkan tó rí, wọ́n nìkan tí wọ́n rí lọ́pọ̀ pé òkè ìjọba nǹkan nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀, ó jẹ́ kẹ́ lè fún wa ní kẹ́ lè yànnàná ọ̀rọ̀, ẹ ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. Nítorí pé a máa ń pé gbọ́n ni à ń pé gbọ́n, nǹkan tó bọ́rọ̀ bá ṣe jẹ́, tó bá ṣe ṣàlàyé ó dáa. Báyìí ni ọ̀rọ̀ ṣe jẹ́ o, báyìí kàṣà, báyìí kàṣà o. A mọ̀ pé ó dáa tó, bí a ti wà ní ibi tẹ́ pé kò dáa, kò ní sí nǹkan tó máa ṣe wá àbí nǹkan máa ṣe wá. So kólúkálùkù náà a ti máa prepare mind ẹ̀ kó dáa o, anything ló lè ṣẹlẹ̀. So mo inú mi really dùn pé at least wọ́n sọ̀rọ̀ síta pé ẹ̀hẹ́n, ẹ̀kọ́ báyìí la fẹ́, báwo lè ọ̀rọ̀ ètò pé wọ́n ń jẹ́pọ̀ àbí wọ́n jẹ́pọ̀ àbí wọ́n ṣe kíní kan, báwo ló ṣe ń jẹ́. Káwa wá ní sùúrù, káwa gbọ́ nǹkan tí ìjọba náà máa sọ, kó máa sọ fún wa.
Ó dà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ èèyàn Nàìjíríà ti ń sọ. Kí ni èyí tá a bá bẹ̀rẹ̀ sí ní máa jókòó táwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo yìí, àwọn tí ò yé ni ò yé o. Ìdí tí a fi ń sanwó tó pọ̀ púpọ̀ lórí epo lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ṣé epo tá à ń pàdánù nílẹ̀ yìí, pé lẹ́yìn tí kìíní ọ̀hún bá ti kọjá àwọn ibì kan tẹ́ pé kó kọjá, owó tó ń ná sí tó bá bẹ̀rẹ̀ sí máa jí àwọn epo yìí ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó ń tepo náà kó wá bẹ̀rẹ̀ sí máa tepo náà lọ́wọ́ gbó fún wa lọ́ǹtà lọ́nà mẹ́ta iye mẹ́ta. Tí pé àwọn náà ò lè sọ pé àwọn fẹ́ pàdánù epo láì pé wọ́n rówó náà padà. Ẹni wọ́n bá jí nǹkan ẹ̀ tẹ́ pé kíní ọ̀hún ọjà sì ni á wẹ́ èrè rẹ̀ lórí àwọn ọjà yòókù láti pé ó wọ́pọ̀ owó èyí tó sọnù tí ọ̀rọ̀ epo ṣe rí ńlẹ̀ yìí nìyẹn. Àwa la mọ̀ bẹ́ẹ̀ o, ẹ̀dẹ̀ tí ń mọ̀ nìyẹn. Àjọ SERAP wọ́n ti là wá lójú báyìí pé àì fọjọ́ òfin mú àwọn tó ń jí epo nílẹ̀ yìí ló ń jẹ́ kí epo túbọ̀ máa hán gógó sí i. Akàròyìn kan fún pé ní ìpínlẹ̀ Kaduna ẹjọ́ mẹ́ta yìí kò sépo ńbẹ̀, àtàwọn ìpínlẹ̀ míì bí ìpínlẹ̀ bíi méjì ni ò ti sépo ńbẹ̀ láàrin ọ̀sẹ̀ tó kọjá. Kíní ọ̀hún ó yẹ ká bẹ̀rẹ̀ sí máa múra sílẹ̀ o, ká bẹ̀rẹ̀ sí máa múra sílẹ̀ báyìí, ká wà lójúfò tí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ yìí gbogbo la mọ̀ wípé ìjọba máa ṣe pé ẹ má dá àwọn epo kankan ní wọ́n epo lẹ́yìn rẹ̀ yìí kan wọ́n á ṣàfikún owó epo. Bẹ́ẹ̀ ẹnikẹ́ni ò ní gbọ́, bẹ́ẹ̀ wọn ò ní wí nǹkan kan lẹ́yìn tó bá fi ṣe àfikún owó epo náà. Ẹ bá pariwo jù bẹ́ẹ̀ lọ, ohun tó máa ṣe ó ti ń bẹ nínú wọn. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀. Ìròyìn míì tó wà lóde ló ní ṣe pẹ̀lú ti ìjọba ìpínlẹ̀ Kwara tí wọ́n ṣàdédé lọ ti àwọn ilé-iṣẹ́ ìròyìn pa. Àkọ́kọ́, a máa ń sọ nǹkan kan wípé bí a bá fẹ́ fi èèyàn kan ṣe olórí ẹ̀ka kan àbí mínísítírì kan nílẹ̀ yìí, ó gbọ́dọ̀ jẹ́ ní pé ó mọ̀ ń pa ẹ̀ dáadáa. Àìmọ̀ ń pa yìí ń ṣe àkóbá fún àwọn iléeṣẹ́ tó ń bẹ lábẹ́ ẹ̀. Ẹ jẹ́ ṣe ọ̀nà kíní ìfún yín dáadáa. Àjọ NBC ló ní agbára láti ti iléeṣẹ́ ìròyìn pa. Agbára yẹn abẹ́ wọn ló wà. Tó pé kí ni wọ́n wà ní abẹ́ iléeṣẹ́ tá à ń pè ní iléeṣẹ́ tó ń pè ní Ministry of Information àti Communication. Lóòótọ́ àwọn lè wọ́n fẹ́ lè dá dúró, Àmọ́ síbẹ̀ wọ́n ń bẹ lábẹ́ náà ṣe ni tó pé abẹ́ mínísítà ló ti ń gba àṣẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àmọ́ kí àjọ NBC tó lè máa sọ wípé ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Zamfara gbé yìí ó tako òfin pátápátá, ó túmọ̀ sí pé àwọn tí ẹ̀kọ́ lọ́lọ́ ti àwọn iléeṣẹ́ ìròyìn náà, tí wọ́n ní pé ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀, kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ìpínlẹ̀ náà, ó wá kéde ọ̀rọ̀ náà lórí ọ̀kan nínú àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó jẹ́ ti ìpínlẹ̀ náà ni. Wọ́n ní láọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ṣàdédé pàṣẹ wípé àwọn ò fẹ́ gbọ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa polongo ètò ìdìbò. Àbọ̀sẹ̀ tí wọ́n ṣe ẹ dìbò fún ẹ dìbò, àwọn ò fẹ́ tó kí ló ti fà á tó bí kí n torí pé ètò ààbò ní ìpínlẹ̀ náà ṣe pàtàkì. Wọ́n ní pé ẹgbẹ́ òṣèlú PDP wọn ò tiẹ̀ gbọ́n tiwọn, àwọn bọ́ta. Ẹ sà, ẹgbẹ́ òṣèlú PDP bọ́ta o, wọn ò bọ́ta. Iṣẹ́ oníròyìn láti rí pé kí ni ohun tó bá ń ṣẹlẹ̀ wọ́n sọ fáwọn èèyàn. Tó níròyìn ò bá bọ́ta láti ṣe kí ni, láti gbé ìgbésẹ̀ rí wípé wọ́n ṣe àfihàn àwọn nǹkan báyìí, wọ́n gbé kámẹ́rà wọn síta, wọ́n bọ́ta, wọ́n ṣe àwọn iṣẹ́ tó yẹ kó ṣe, wọ́n ṣe àfihàn lórí tẹlifíṣàn gbà. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ ti sọ wípé ẹnikẹ́ni ò gbọdọ̀ bọ́ta láti wá ṣe kíníkan kíníkan kíníkan, àwọn ẹgbẹ́ òṣèlú báyìí wọ́n ti bọ́ta, iṣẹ́ tiwọn láti ṣe bẹ́ẹ̀. Amúdùn lọ́kàn wípé ìjọba ìpínlẹ̀ náà ò tiẹ̀ bí àwọn ọmọ ohun tó ní ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́ ni, àbí wọn ò tiẹ̀ mọ àwọn òfin tó dé, àbí wọn ò tiẹ̀ mọ̀ pé kò sí ìtò kan iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Tẹ́gbọ́n sọ wípé iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ẹ gbọ́dọ̀ bọ́ta àyè ọ̀tọ̀, ẹ àwọn kọ́ lẹ pàṣẹ fún, ẹgbẹ́ òṣèlú lẹ pàṣẹ fún, ẹ àṣẹ ò mú àwọn pé iṣẹ́ oníròyìn làwọn kò sígbà táwọn ò lè bọ́ta. Kódà kí Boko Haram máa jà, oníròyìn máa bọ́ta tiwọn. Ìgbà COVID-19 àwọn oníròyìn ń wà ń tà, wọ́n ṣiṣẹ́ tiwọn. Àwọn èèyàn lọ lè bọ́ta, àmọ́ àwọn oníròyìn à ń bọ́ta. Tá bá ti bọ́ bàtà pàdé ọlọ́pàá, fi ID card hàn ni, oníròyìn ní mí, mo ní ṣe tó fẹ́ lọ ṣe. Tí pé àwọn èèyàn tó wà nílé wọn gbọdọ̀ jókòó kọ́ má lè gbọ́ rédíò àbí tẹlifíṣàn. Àmọ́ ó dùn lọ́kàn wípé gómìnà náà kọ́ dé pàṣẹ pé kó bẹ̀rẹ̀ sí ti iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́ bíi mẹ́ta, mẹ́rin sí márùn-ún kọ́ tí wọ́n pa. Kódà wọ́n pé ẹjọ́ NUJ wọ́n ti bẹnu àtẹ́lù. BON sọ wípé ńṣe ni ìjọba ìpínlẹ̀ náà ń ṣe lo àṣìlò agbára. Bẹ́ẹ̀ NB sọ wípé kí ní ọ̀hún tako òfin. Mo fi sọ wípé ó dáa ká máa fi àwọn tẹ́ pé wọ́n bá mọ̀ ń pa nǹkan síbẹ̀. A lè sọ fún gómìnà, kí ni ìtakò òfin o, a lè ṣe o. Títakò òfin tó takò òfin, gómìnà ò ní fẹ́ ṣe, kò ní fẹ́ gba èébú lẹ́nu àwọn èèyàn. Gbogbo alámọ̀ wípé kò sẹ́yìn fẹ́ dé nǹkan tó ẹ̀yin ẹ̀gbẹ́ ẹ lè sọ pé káwọn oníròyìn máa ṣiṣẹ́ tiwọn. Tí pé àti nígbà ẹ̀rùn àti nígbà òjò òun làwọn ń bọ́ síta lọ ṣiṣẹ́ tiwọn. Àwọn ò mọ́dún ẹ bá máa ṣe Kérésìmesì kí wọ́n kíjọba ní pé gbogbo àwọn báńkì gbé yín ẹ jókòó sí dé, ẹ ti gbẹlúdé ọjọ́ 7 ọjọ́ 3, oníròyìn ò ń gbẹlúdé, kò sí tẹ́ fẹ́ ṣe, kò sí ìsinmi la máa ń gbà. Bí ìwọ kì í wọ́n gbà sinmi ọjọ́ kan láàrin ọ̀sẹ̀, ìwọ gbà sinmi ọjọ́ 2 láàrin ọ̀sẹ̀, tó yín gbà nìyẹn. Ọdún ò mọ̀, àwọn ò mọdún níbí. Àwọn jẹ́ ohun ìyàlẹ́nu wípé ìjọba ìpínlẹ̀ náà wá gbé àgádágodo bẹ̀rẹ̀ sí ní máa ti àwọn ilé iṣẹ́ ìròyìn pa. Bẹ́ẹ̀ wọ́n tún wá fi àwọn ọlọ́pàá síbẹ̀ pé bọ́ bá rẹ́nikẹ́ni tó wọlé lásìkò òun fẹ́ ṣiṣẹ́, wọ́n ní pé kọ́ fi káwọn ọlọ́pàá kọ́ fọwọ́ òfin mú tọ̀hún. Kí ni ọ̀hún jẹ́ ohun tó yani lẹ́nu gidigidi gan ni o. Ṣé bẹ́ẹ̀ la àmòfin tó ń lù yìí ni? Àbí bẹ́ẹ̀ lẹ́gbẹ́ akọ̀wé wa kápẹ́ máa hùwà gbé òfin ṣubú? Ní ìpínlẹ̀ Kwara náà a tún gbọ́ wípé wọ́n fọwọ́ òfin mú àwọn akọ̀ròyìn méjì náà níbẹ̀. Tọ́lẹ̀ wọ́n tún pa àṣọ pé àwọn máa gbé wọn lọ sílé ẹjọ́. Kódà wọ́n tún mú àwọn akọ̀ròyìn méjì ní again ní ìpínlẹ̀ náà tó ń sọ wípé látàrí pé kí ni àwọn akọ̀ròyìn náà wọ́n bọ́ta, wọ́n wá ṣe ìfẹ̀hónúhàn. Ìfẹ̀hónúhàn wà ní òfin pé ẹ lẹ́tọ̀ọ́ láti ṣe ìfẹ̀hónúhàn. Wọn ò gbọ́ ọkọ́, wọn ò gbàdá, wọn ò sọ pé àwọn fẹ́ dà lóru. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn tó máa fi ń kàn wá nígbà míì tó fi ń kọ́ àwọn ìgbésẹ̀ míì gbà mí ó jẹ́ ohun tó yẹ kó máa ya lẹ́nu púpọ̀. Ẹ jẹ́ n fàyè sílẹ̀ fún ẹnì kejì láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí ẹ̀.
Tó à ń gbọ́ pé àwọn gómìnà wọn ṣe tiwọn, kábíyèsí ń ṣe tiẹ̀, ààrẹ náà ń ṣe tiẹ̀. Àfi k'Ọlọ́run tiẹ̀ wá gbà wá nílùú yìí báyìí torí àmọ́ bí tí ìlú yìí ń lọ o. Nígbà tí gómìnà bá ní pé kó lọ ti iléeṣẹ́ àwọn àwa tá à ń ṣe tá a jẹ́ oníròyìn, nígbà tó bá tì, báwo làwọn aráàlú gan ṣe fẹ́ máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlùú? Báwo lọ ṣe fẹ́ mọ̀ nǹkan tó jẹ́ tuntun?
Ṣebí through wa náà lọ fi mọ̀ pé okay, nǹkan báyìí ń ṣẹlẹ̀ ńlùú o, nǹkan báyìí ni wọ́n ń lọ ní ètò election, nǹkan báyìí ni àwọn school ń sọ o, nǹkan báyìí làwọn hospital ń sọ, nǹkan báyìí ni so many many informations ni wọ́n pass across káàkiri lórílẹ̀‐èdè níbikíbi. Ṣé wàá bójú mu wípé kí wọ́n ní kó máa ti àwọn ẹ̀ka ìròyìn káàkiri? Kò bójú mu, kò bójú mu, kò fẹ́ẹ̀ bójú mu rárá àti rárá. Torí nígbà tẹ́ bá ní kó máa tì í, báwo làwọn aráàlú ṣe fẹ́ máa gbọ́ nǹkan tó ń lọ nígboro? Báwo lọ ṣe fẹ́ máa mọ̀ nǹkan tó ń lọ nílùú?
Ó dà, à ń fi àkókò yìí ran gómìnà ìpínlẹ̀ Zamfara wípé ìgbésẹ̀ tí wọ́n gbé náà ó ṣe díẹ̀ ó tako òfin, látàrí bí àjọ NBC náà ti kọ́kọ́ sọ wípé ó tako òfin, bẹ́ẹ̀ tí bí òun sọ wípé kíní ọ̀hún ó jẹ́ àṣìlò agbára. Ẹ rí pé kò sí rọ́ńbẹ̀ tí àwọn iléeṣẹ́ lè jẹ́ pé ó jẹ́ ti ìjọba bá ti ń sọ bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé kíní ọ̀hún ó tako òfin pátápátá. Pé gómìnà sọ wípé kí àwọn oníròyìn má jáde, ohun tó sọ wípé kí àwọn tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú kó máa bọ̀ síta, wọ́n yàtọ̀ sí oníròyìn. À ń fi àkókò yìí rọ̀ wọ́n wípé kọ́ ni wípé wọ́n ṣí àwọn iléeṣẹ́ oníròyìn náà sílẹ̀ padà láti máa lè máa ṣiṣẹ́ tiwọn. Ọ̀dà ẹjẹ́ amú ìmí léyìí tó wà lóde láàárọ̀ yìí tó pé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn ó jẹ́ kó di mímọ̀ pé òun sọ wípé bí àwọn Nàìjíríà ti ń fòfèrè lọ sókè òkun láti wá ohun tí wọn yóò jẹ, ó jẹ́ ohun tó burú jáì, bẹ́ẹ̀ àwọn orílẹ̀-èdè tó ń gbà wọ́n láyè wọ́n jẹ́ ìka ènìyàn. Ìṣẹ́rí ọ̀rọ̀ nígbà tí mo kọ́ ka ìròyìn náà ní ọ̀sẹ̀ tó kọjá fún àwọn tó ń láǹfààní láti gbọ́ ìròyìn náà ní ọjọ́ Sátidé, tó sọ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, ìyẹn Ìbíkúnlé Amósùn, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà tó ń fòfòrò lọ sókè òkun bí àwọn dókítà, àwọn agbẹjọ́rò tó ń ti àwọn tó mọ̀ nípa ìṣirò, ló jẹ́ pé wọ́n ń wo ohun tó máa jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ kí ní ọ̀hún ó lè sọ pé ó dàbí kò dà mọ́. Ohun tó ń dá wọn lójú ni pé ìgbésẹ̀ náà léyìí táwọn orílẹ̀-èdè náà gbé láti máa fún wọn ní tíkẹ́ẹ̀tì ló jẹ́ ohun burúkú. Tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí ló jẹ́ pé wọ́n jẹ́ ọ̀dọ́, tẹ́ pé wọ́n sì kún fọ́fọ́ pẹ̀lú àwọn ohun tuntun léyìí tí wọ́n lè ṣe àgbélárugẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ó pọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ sókè òkun, bẹ́ẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò wá wà bẹ́ẹ̀. Àwọn òkè òkun dẹ̀rẹ̀ wọn ní wá síbí láti wá ṣe àgbélárugẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ wọ́n wá ní fún wọn ní fún wa lóhun tó bá mọ̀, wọn ní ṣe àti wọn kò sí ìtókàn wọn tí wọ́n ní pé kó tún máa kà fún wa. Ohun tí a fẹ́ kí ìjọba mọ̀ lórí ọ̀rọ̀ yìí ni pé gómìnà Ìbíkúnlé Amósùn wọ́n ti sọ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ gangan ni bàbá sọ. Bàbá ní pé àwọn ò lè sọ pé àwọn ìgbésẹ̀ táwọn ọ̀dọ́ náà ń gbé kò dáa, àbọ̀ àwọn dókítà náà ń gbé kò dáa. Bàbá ti sọ tiwọn, wọ́n ti mẹ́nu wọn kúrò ńbẹ̀, wọ́n ti yọ ètò jẹ́ ti ìjọba fún wọn, wọ́n lè ti yọ ètò jẹ́ tara ìlú fún ará ìlú. Ẹ sà, bí ìlú ò bá rọgbọ, àfẹn tó jẹ́ ọmọ ìlú, ẹni tó bá jẹ́ ọmọ ìlú níbẹ̀, ó ní láti wá ìgbésẹ̀ tó bá yẹ pé kí ní òun rọgbọ fún òun, kó tè ya kó bàtà, kó ṣan mọ́rí, kó kó báàgì, kó kó aṣọ, kó gbàlú mi lọ ni o. Wọ́n pé bílẹ̀ yóò gbè mí, máa rí ilẹ̀ mìíràn tuntun. Ọ̀rọ̀ àgbà ló wí bẹ́ẹ̀, bílẹ̀ kan ò bá gbé ni, ìyẹn á rí ilẹ̀ míì tuntun ni, títí yẹn máa fi rí ibi tó gbé ni. Àwọn baba ńlá baba wa ṣe ń rìn láti tẹ̀dó sípò míì, báyìí pé ibì kan wà, ogun ti dé bẹ̀, wọ́n á kẹ́rù wọn, wọ́n á kó ìyàwó, wọ́n á kọ́ ọmọ, wọ́n á gba bòmíì lọ láti lọ rèé tẹ̀dó níbi tí àlàáfíà yóò ti sàn wọ́n, níbi tí wọ́n yóò máa ti ró jẹjẹ. Ogun wà Nàìjíríà, ṣé ẹ̀ mọ̀ ni? Ìjínigbé wà Nàìjíríà, ogun kan ni. Ìpani nípakúpa tó wà Nàìjíríà, ogun kan ni. Owó kò sówó kò síṣẹ́, ogun kan ni lọ́tọ̀. Nǹkan wọ́n gógógógógógó, ogun kan ni lọ́tọ̀. Wọ́n lè ní pé ibi tó gún bá wà ńkọ́, èèyàn ń yẹrí ń bẹ̀ ni. Tó wọ́n ní pé mọ̀jàmọ̀sá òun la jẹ́ kí ni òun là ń ba kíkanjú. Ọmọ Nàìjíríà kíkanjú ni wọ́n, bẹ́ẹ̀ wọ́n jẹ́ olóye ènìyàn, bẹ́ẹ̀ ni wọ́n lọ́pọlọ púpọ̀ púpọ̀. Kíkẹ́rù wọn tó ń kẹ́rù wọn lọ sókè òkun, wọ́n mọ̀jà, wọ́n mọ̀sá ni. Wọ́n mọ̀ pé èèyàn á fi yẹn kí ni, èèyàn á fẹ̀yìn rìn díẹ̀, kéèyàn sún sẹ́yìn, kéèyàn wo etú tẹ́kùn fẹ́ pa, kéèyàn tó wá mọ kí ni ìgbésẹ̀ tó máa gbé láti mẹ́kùn balẹ̀. Wọ́n lọ sókè òkun láti lọ rí wá ohun tí wọn yóò jẹ ni. Tó bá yá, tó lọ́n bá kọ́ pé ó ṣeé ṣe, wọn yóò padà wá sílé láti wá gbélé. Abọ́ ẹni tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà padà láti ìlú Amẹ́ríkà, kí ló padà ṣẹlẹ̀ sí? Wọ́n padà gbẹ̀mí ẹ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wá ní pé káwọn ọmọ Nàìjíríà kó dúró, kó má fò lọ, wọ́n fò. Kódà gómìnà wọn sọ pé wọ́n jápa. Wọ́n jápa náà ni, àgọ́ tó gùn bẹ́ẹ̀ pé wọ́n jápa.
Kí ni ọ̀rọ̀ tí gómìnà náà sọ ni wọ́n gbọ́dọ̀ jápa. Ìlú ò rọgbọ, bẹ́ẹ̀ nǹkan ò da, nǹkan ò sì dẹrùn, gbogbo ẹnu la fi sọ. Àwọn tó wà kódà gan, ìyàwó Buhari ti wá sọ pé òun ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dáríjì ààrẹ ọkọ òun o, tí ìlú ò ṣe da yìí. Ẹnu mi dùn pé ìyàwó Buhari náà ti wá sọ pé ìlú ò da, nǹkan ò dẹrùn, nǹkan ò dẹrùn, kò sí rọ́ńbẹ́ o. Kódà gan ti sọ fún ààrẹ Buhari sọ pé tó bá lọ́dún tí kábẹ̀sí máa múra sílẹ̀ tó pé ó yẹ kí nǹkan tó wá wọn gógó jù báyìí lọ. Ṣé tí nǹkan bá da nǹkan máa wọ́n ni? Tí ìlú bá da nǹkan ò ní wọ́n. Ẹ má yẹ ká tanra wa. Akọ̀tọ̀ bá wọn ẹ ó lè bí ìdá Nàìjíríà, à ń dúpẹ́, gbogbo ẹ̀ lọ létòlétò, àwọn èèyàn ò kú, irọ́ ni gbogbo ẹ̀. A kàn ń tanra wa lásán ni. Tí àwọn èèyàn ò bá kú, àwọn gómìnà wa ṣe ń kọ́ ọlọ́pàá sẹ́yìn. Bí àwọn ẹbí ìjínigbé ò bá pọ̀, àwọn sẹ́nitọ̀ wa wọ́n ṣe ń kó àmì wọn kó gbogbo ẹ̀ sẹ́yìn. Wọ́n kó sẹ́yìn tá ń fẹ́ kú. Èyí sẹ́ni fẹ́ kú. Àwọn tó wà lókè gan mọ̀ pé ìlú ò dáa, oníkálukú kan mánéèjì rẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀. Àfikún náà wá ṣàánú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni o. Kó jẹ́ náà jẹ́ kí a tètè kí ojú ayé tètè là, ká tètè lajú, ká tètè mọ ìgbésẹ̀ tó kàn láti gbé. Tó pé ètò ààbò nílẹ̀ yìí ó ti forí ṣọpọ́n, ètò ẹ̀kọ́ ó forí sọgi. Àwọn olùkọ́ rẹ̀ tó ń sọ pé àwọn ò lówó mọ́tò táwọn àgbà sínú yàrá ìkẹ́kọ̀ọ́, èmi ò gbọ́ rí nínú tán o. Ìgbà táwọn wà nílé ìwé, àwọn olùkọ́ àwọn gan ló wà nínú ọgbà iléèwé, ibẹ̀ ló ń gbé. Wọ́n á fẹsẹ̀ rìn dé inú ọ́fíìsì wọn ni láti máa rè máa ṣiṣẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, olùkọ́ ti fowó mọ́tò tán, owó oṣù tán sórí mọ́tò. Àfikún lọ́n ṣàánú wa ni o. Àwọn ìjọba tó sọ pé àwọn máa sanwó fáwọn olùkọ́ ń sìn, wọn ò rówó wọn san fún wọn. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní kó wọlé padà. Ta ló wá jẹ̀bi báyìí? Wọ́n ń lọ wọ́n pé àwọn làwọn wà níjọba, àwọn làwọn wà nípò agbára fún àjọ ASUU. Ó dáa, gbogbo ẹ̀yọ́ lọ, ẹ jẹ́ ń fa ìsílẹ̀ fẹ́nìkejì wọn láti sọ díẹ̀ púpọ̀ lọ́wọ́.
Tó èmi ò ní sọ pé jíjápa, èmi ò ní sọ pé ajápa, àjápa o. Olúkálùkù wà kan tó máa jẹ ni o. Tó gbogbo wa la mọ̀ pé ìlú le, ìlú rọrùn kí n má sọ̀dà kejì, ìlú rọrùn. Ìgbà tẹ́ bá ní àwọn ọmọ ìlú wọn kúrò ní ìlú wọn, wọ́n lọ sókè òkun. Gbogbo wa la mọ̀ bí ìlú yìí ṣe ń lọ. Ẹ̀mí gan ò láàrọ̀ mọ́, a lè sùn ká sùn dọ́kàn. Àwọn ilé ìwòsàn wa gan wọn ò ṣàbò tó péye lórí wa mọ́. Ilé ìwé kò ṣe é lọ. Oúnjẹ gan ní rírà gan láti jẹ ń gbà mí gan. Gbogbo ẹ̀ ló ti forí ṣọpọ́n. Ètò ò lọ bó ṣe jẹ́ kó lọ, ẹ wá ní ká má kúrò nù. A sá lọ o, àti jẹ àti mú la tún rò pé ká tún pòkò sí ká pò òkèrè sọ́jà, òun la fi ṣe o. Eléyìí ò ṣe pé bóyá àti ẹ̀ jápa bá jápa. Olúkálùkù ló mọ̀ pé ibi báyìí ni bàtà tí ń tà wọ́n lẹ́sẹ̀. So pé a wá kúrò nílùú wa, a lọ sí ìlú bòmíì. Yorùbá máa sọ pé torí green pasture ẹ jẹ́ á lọ. Wọ́n tiẹ̀ wá ń fún ₦100, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lọ ná, ká wò ó. Because kò sí anybody tó máa rí ìnira, tó máa rí ìrọ̀rùn, tó máa pé okay ibi ìnira yẹn gangan lòún lọ. Kò sí, because kò sí anybody tó fẹ́ wà nínú ìnira. So pé a wá ń kúrò nílùú, a lọ ń lọ sí òkè òkun lọ ṣe, èmi kàn wò pé olúkálùkù wà àti jẹ àti mu kó ba lè dá. Olúkálùkù wá ń gbìyànjú. Ìgbà tí ìlú wa bá ti kọ̀ tó bá ti sọ pé àwọn agbésùnmọ̀mí wọn ò lè, wọn kò kọ́ wọn ò rí nǹkan kan tó máa ṣe sí. Ètò ẹ̀kọ́ náà F9 ni. Oúnjẹ jíjẹ economy wa gan kò rọgbọ. Ẹ wá ní ká má kúrò lọ. A máa kúrò. Kò sí anybody tó máa ṣe, kò sí anybody tó fẹ́ jìyà. Kò sí anybody tó dẹ̀ máa dẹ̀ fẹ́ sọ pé òun fẹ́ fẹjú sunkún ẹbí òun àbí èèyàn mélòó ló ní mílíọ̀nù mílíọ̀nù lákàùntì. Owó oṣù ẹlòmíì tẹ́lòmíì gan ń gbà nídìí iṣẹ́ gan pàápàá gan kò wọ 50,000. Ibo ló ti fẹ́ rí 1 million? Ibo ló ti fẹ́ rí 30 million? So gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Ẹ jọ̀ọ́, àfi k'Ọlọ́run tí ẹ ṣàánú wa nílùú yìí ná.
Àmín, àmín ẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn la mú wá fún yín láàárọ̀ yìí, mú kan wá fún yín létò níṣe pẹ̀lú Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti pé wọ́n gbọ́ ọlọ́pàá kan lẹ́yìn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara sílẹ̀. Gómìnà kan wá sọ wípé Àmọ̀tẹ́kùn ní ohun tó lè fi kojú àwọn agbésùnmọ̀mí. Síbẹ̀ Àmọ̀tẹ́kùn rèé tí wọ́n padà gba ọlọ́pàá tí àwọn gbébọn fún ló padà gbà sílẹ̀. Àmọ̀tẹ́kùn táwọn wàá gbébọn fún ló wá padà ń gba ọlọ́pàá sílẹ̀ báyìí. Wọ́n ní pé ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí. Bẹ́ẹ̀ ó ti ṣàlàyé fún gómìnà pé gómìnà ohun tó ń sọ pátápátá bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Àtúmọ̀ ìmí wà fún tó ní pé ṣe pẹ̀lú bí àwọn ọmọ jàǹdùkú, àwọn tí ó yẹ kó wà nílé ìwé, àwọn tó yẹ pé ọ̀dọ́ ni wọ́n, tí ẹ kó máa wá ohun tí wọn yóò jẹ, àwọn ọ̀dọ́ tó yẹ kó fẹ́yàwó sílé, kó bímọ, kó máa ronú ọjọ́ ọ̀la, kó máa ronú tó lè Nàìjíríà ṣe máa da. Àwọn ló jẹ́ wípé Wọ́n sọra wọn di ọmọ ẹgbẹ́ òkùnkùn, bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní para wọn ní ìpakúpa. Ẹ̀yin òbí, èyí ọwọ́ yín ló wà o. Bọ́mọ yín ṣe máa ṣe rere, ọwọ́ yín ló wà. Bẹ́ẹ̀ bọ́mọ yín ṣe máa di ẹlòmíràn tẹ́ pé ìdàkejì, ọwọ́ yín ló ń bẹ bákan náà. Ẹ rí pé ẹ tọmọ yín, bẹ́ẹ̀ ẹ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún ọmọ yín, pé tí èèyàn bá tọmọ ẹ̀ nígbà míì, àdúrà kọ́mọ náà má yí padà mọ́ni lọ́wọ́, ó ṣe pàtàkì púpọ̀. Tẹ́ pé ìgbà míì ọmọ mi wà tó bá kọ́ tán fún àlè tuntun ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ọmọ mi wà tó bá tiẹ̀ kọ́, ó ń kọ́ra ẹ̀ dáadáa níwọ̀ ọmọlúwàbí. Tẹ́ pé tó bá délé ọmọ mi, bàbá ẹ̀, ìwà jàgídíjàgan ń bẹ lára ẹ̀, ìyá ẹ̀ gan ìwà ìgbọ́ràn gan ń bẹ lára ẹ̀. Àmọ́ ọmọ náà ó jẹ́ ọmọdé pé ó yàtọ̀ gedegbe sáwọn òbí ẹ̀. Àmọ́ àwọn míì wà tó jẹ́ pé bàbá ẹ̀ pásítọ̀ àbí àlùfáà ni, ìyá ẹ̀ gan wòlídà ni ìyá ẹ̀ náà. Àmọ́ síbẹ̀síbẹ̀ ọmọ òun gbogbo lórí àwọn jàǹdùkú ní ilé ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àǹfààní rèé fún yín láti fi èròǹgbà tí yín sọ́wọ́ ìsàlẹ̀ ìyẹn lórí ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ lórí Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Tòun ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ jẹ́ máa fi apá bíbá yìí ṣe lọ. Ẹ rí pé ẹ̀ ń gbàdúrà fún ọmọ yín tó pé àwọn ọmọ wa òun gan lọ́jọ́ ọ̀la wa. Ohun tí ẹ bá lérò nípa gbogbo ohun tí a mú wá fún yín láàárọ̀ yìí, àgà lórí ọ̀rọ̀ àjọ ASUU tó ní pé àwọn ò lo mọ́tò, bóyá ká bẹ̀rẹ̀ sí máa dáwó fún àwọn olùkọ́ nílẹ̀ wa Nàìjíríà torí àwọn ọmọ wa tó jẹ́ ọjọ́ ọ̀la wa. Ẹ rí pé táwọn ọmọ wa bá lọ sílé ìwé, ìwà ní ọdún pé ó kọ ẹ̀, àwọn ìwà ìpátá yóò máa pọ̀ sí ní gbogbo ìgbà ni. Àfikún náà wá ṣàánú wa o lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ fi èròǹgbà yín síbẹ̀, àmọ́rírì ẹ̀ bẹ́ẹ̀ àánú máa ń pé àká àdìsí pé kí ni àdúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa látòkè lọ́hùn wípé ilé ti yá, pàǹkẹ́rẹ́ òun gùn púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ kàmàrídé. Ẹnì kejì mìíràn kọ́kọ́ dágbére fún àwọn aráàlú.
Tó ọpẹ́ pàtàkì fún ojú tó ń wà nílé lóko lẹ́yìn odi. Ètò yín náà ní Ojúmọ́ Aláyọ̀. Orúkọ mi ò yípadà, Rasheedat Adébímpé Mọ́sùn lórúkọ ti tèmi.
Ẹ mọ̀ wípé kíní ọ̀hún ń dùn púpọ̀ púpọ̀ púpọ̀, àmọ́ òun ni ká jẹun púpẹ́ lọ́nu, àmọ́ òun fọ̀n fún òní jẹ́. Ẹ kú mọ̀ wípé àjò lè dùn títí kò ní lè má rèlè rẹ̀. Èmi Sọ́ní Sodiq Abiodun mo ń dágbére fún yín pé ó dọ̀la, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you're one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune.